Ta la ẹvbo ebo, ma gie egbe ọkhọ ẹre o. Igho rre, igho rre, uwa ghi ta o. Ah. Brother, lahọ wanegbe. Sister, lahọ wanegbe o. Brother, lahọ wanegbe. Sister o, lahọ wanegbe o.
Iye dey buy meeting, epa dey buy clubbing. Na ya gbele igho kua, who no go, no go know. Na we dey here, make we feel am. We work so hard to make our dough. Carry igho guẹ ne u ya bọ owa. U ma bọ owa, u ma do otọ. You tell me that, you tell me this. How you want me I feel? I no get joy as I dey here. I work every day, me ya gualọ igho. I send money ne u ya wẹ emwi. La wo wo ya wẹ emwi agbọn. Ẹvbo ibo ọ ma easy. Wa la wo wo ọ ma easy.
Brother, la ẹvbo ebo, ma gie egbe ọkhọ ẹre o. Sister, la ẹvbo ebo, ma gie egbe ọkhọ ẹre o. Igho rre, igho rre, uwa ghi ta o. Ah. Brother, lahọ wanegbe. Sister, lahọ wanegbe o. Brother, lahọ wanegbe. Sister o, lahọ wanegbe o.
Ma rẹ igho vbe otọ, a gha rhie igho rre ne u ya ru emwi, la wo wo ne u lu ẹse, erha rre ẹvbo ebo ne ọ ya kọlọ igho, usẹ bun gbe vbe Morocco, kevbe Libya, a ke la ẹvbo ebo. How you go feel when I reach house, I no see nothing? Uwe winter, emọ na winna, ne bu we jọrọ ti, Fabrica, iwinna ukpo, eso mwẹ yeye, lobọ lobọ, emọ ya, emọ end. You pay your dues, no story. Uwu sẹ ni ya, I do mi igho ne ọ ya do otọ, ne ọ ya bọ owa, then I go dey hear story. Oh, oh, wanegbe. Brother, wanegbe o. Sister, wanegbe. Ẹghosa sẹ e.
Brother, la ẹvbo ebo, ma gie egbe ọkhọ ẹre. Sister, la ẹvbo ebo, ma gie egbe ọkhọ ẹre o. Igho rre, igho rre, uwa ghi ta o. Ah. Brother, lahọ wanegbe. Sister, lahọ wanegbe o. Brother, lahọ wanegbe. Sister o, lahọ wanegbe o.
Ẹgbẹ ya ọkpa, avbe miẹn nọ ma. Sister, use your brain o. It's a boy, Don Zoro, DZ Production. Please don't take it personal. All right? Good.